Tẹ bá ń gbọ́ wọ́n nà kárò fi ń dòkì. Èmi lọ́pẹ́ bẹ́ẹ̀, alágbára ẹṣin ni mí.
Dúráyọ̀, báwo ni ṣé wà?
God damn, Larry, you're gonna die here. Oh my.
You are just in doubt.
Bọ̀bọ́ yìí á gbé ẹ dé level tó jẹ́ pé wọ́n ló máa ní kó dé ẹ padà sáyé.
Oh my Ah, ìyára mi ti sẹ́kìrì.
Ikú ẹ̀
Sí baby.
Ó ṣe bẹ̀rẹ̀.
Ẹ wọ mọ́.
Kí ni mo sọ fún ẹ?
Look at how beautiful you are.
Pàdé mi ní ikú ẹ̀ rè. Èmi mo sọ fún ẹ.
Tí o bá bímọ tó bá má rìn sí tó bá bímọ síbi ìkíkù ó lè bá mi ṣe wọn lẹ́bi àfikẹ́ kú sẹ́.
Ṣé o mọ̀ pé tá a bá rẹni tó sọ fún mi pé at this age wípé mo ṣe lè kọ́ ọ̀ma nírọ̀ ni?
It's a lie.
Ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀.
Oh my God!
Ọ̀rẹ́ tí èmi àti Láre ti ń date, Láre ò ṣí mi láṣọ wò báyìí.
I mean so much to me. Yeah. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo ní ìyá láyé mi.
Ẹni tí bá lọ ṣẹlẹ̀ bíbá, ẹni tí bá lọ ṣẹlẹ̀ bí máa kọ́ sákàǹtì oṣù mi.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, àánú ẹ̀.
Oh baby, I love you.
Come on, kí ló dé tó ń ṣe báyìí fún mi?
Mo wà bí o tún sọ pé baby mi.
Àbúrò mi ni mò ń pè náà.
Ṣé ò ní nǹkan ọmọkùnrin?
Ẹ jọ ta lẹ́yìn ṣépè fún mi?
Ọkọ mi.
Tó bá gba 500,000, mi ò ní fẹ́ kọ́ bọ̀.
Káwọn tẹ̀ ṣeré fún wa o, àánú máa ṣeré fún wọn. Àlejò 120 wọn lè jó tán.
Èmi ni mo máa pa ẹ́.
Ṣe dààmú.
Wọ́n fi iṣẹ́ rẹ lẹ́wọ̀, iṣẹ́ oníran ọ̀nà jẹ́.
Ẹ̀rí èèyàn tó jọ ọmọ mi, not ọmọ mi.
Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ó lọ fún àgànṣà. Nǹkan tó mọ̀ bẹ̀rẹ̀ ló fẹ́ mọ̀ parí ẹ̀.
Oúnjẹ tó ṣe lójú ẹ̀ ló fẹ́ bá wọn jẹ́ nú ẹ̀.
Bàbá tó ní kọ́ bọ́ gbẹ̀yìn òun rọ́jú ni o. Ọmọ tó bá ń kánjú á lọ síwájú bàbá ẹ̀.
I can explain.
Ikú pa ẹ́.
Ìka tó tọ́ sí mú la fi hàn mú o. Talẹ́ni náà tó ní ojúmọ́ bí ògo tànú o. Ìfẹ́ tó sọnù ṣàlàfi rógò. Ìbànújẹ́ la fi ń ṣàyọ̀yọ̀ torí owó. Àmọ́ra wa la ṣe yọ mọ́ra wa. Ojú òní tiwa o, a ò ní rí ọdún dé. Àmọ́ra wa la ṣe yọ mọ́ra wa. Ojú òní tiwa o, a ò ní rí ọdún.
Irú àlá wo lè bá tí ò rí lọ? Ọkọ mi àti kejì, ìyàwó oníbọ̀ wa. Agboola. Precious. What happened? Why you not singing?
I'm thinking about it.
Come, you're too boring, Precious. What happened to you? Come and swim now.
Thinking about it, I'll come back.
Okay, oh, that's okay, bye. I want to swim.
Ọ̀rẹ́ mi, báyìí ló wà.
Babe, bí báyìí mo wà o.
Ó sọ fún mi kó fẹ́ swim lane bá ti máa ṣọ dání náà.
Ah, ah, ọ̀rẹ́ mi tó fine, ọmọ àlìchà ń wá, ah, ah, ọmọ tó dùn. I trust you. Báwo ni?
But ọ̀rẹ́ mi ò fuck up. Ah, ó fuck up gidi ni. Tó bá ipá tí yẹn bóyá dùn tó. Tó bá rí àwọn big boy tó wà ń bẹ̀. Ah! Wo mo jó, ara mi fúyẹ́.
Ah, mo miss. Èmi gan mọ̀ pé mo miss, má bínú.
Kí wá ló dé tó wàá fi wá?
Ọ̀rẹ́ mi, má bínú, wo nǹkan kan ló come up tí mo ní láti àtẹ́, má bínú.
Ṣé kìí ṣe ọmọ neighbor yín kọ́ lélẹ̀ ni?
Good afternoon, ma.
How are you?
Fine, ma.
What's your name?
My name is Precious.
Why are you not swimming?
I'm still thinking about it.
Wo ọ̀rẹ́ mi wá fún mi láṣọ, jẹ́ kémi náà wọ̀ kí wá jẹ́ gbogbo ijó tí mo jó lánàá yẹn kí n lè relax. Ó yá.
Sweetheart, Alago. It is just a dream.
No, you can't tell me that.
Why?
Agboola, mo mọ nǹkan tí mò ń sọ. Mo dẹ̀ mọ nǹkan tí mo rí. Má bá mi sọ yẹn, Agboola. Wípé àlá gọ̀. Ah, tí gbogbo àlá bá gọ̀, àlá tèmi láì yóò gọ̀ o. Ṣé mi ò mọ nǹkan tí mò ń sọ ni? Ó dẹ̀ mọ̀ wípé tí mo bá ti lálàá, ó máa ń wá sí ìmúṣẹ. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ báyìí, ó lèmi máa ń rí lójú àlá. Ẹ̀hẹ́, so má bá mi sọ. Ah, ṣé mi ò mọ nǹkan tí mo rí ni? Ìwọ àti kejì ìyàwó neighbor wa, ẹjọ́ ní àjọṣepọ̀, ó wá sọ pé àlá gọ̀.
Sweetheart, ní sùúrù náà. Ó lè jẹ́ nǹkan kan tó gbé sọ́kàn, òun ló gbé sùn. Or bóyá o ti rí àwọn movement kan tó wà suspicious of, bóyá òun ló wà nínú ẹ̀ tó fi lọ sùn tó fi lálàá yẹn.
Ó má fi nù mí mo mọ̀ jẹ. Kí ni nǹkan tí mo gbé sùn? No, sọ fún mi, kí ni nǹkan tí mo gbé sùn tí mo fi lálàá?
Ah, kí ló fẹ́ wù mí lára ẹ̀? O ò rí bó ṣe rí ni.
O rí bó ṣe rí ni. Wo wo wo, má fi nù mí mo mọ̀ jẹ o. Ìyẹn ni kó má sọ̀rọ̀. Tí mi ò bá sọ̀rọ̀ látijọ́ ẹ̀, kò ń ṣe pé bóyá mi ò rí nǹkan kan. Ṣé mi ò rí bó ṣe máa ń rẹ́rìn sí ẹ? No, ṣé mi ò rí ojú tó máa fi ń wẹ̀ ni?
Gesture lásán nìyẹn náà. Àwọn kò ti drop àwọn lẹ́tà.
Kí ni gbogbo rubbish náà? Kí ni gbogbo nonsense yìí? Ah, ìgbà wo ni gbogbo òṣì bẹ́ẹ̀ fagbọ́ lánàá? Ṣé ibi tó máa ń park sí lélẹ̀?
Babe, calm down. Ní sùúrù. Ah. Rántí! Rántí! Ah! Ó lọ pé Mr. Gbọ́lá wá fún mi.
Lélẹ̀ náà.
Kò make sense.
No rubbish lélẹ̀. Wá jẹ́ gbà téèyàn kanjú.
Ní kíni?
Bó ṣe ń wò mí yẹn, kò mean anything. Okay, ṣé kó máa sunkún ni?
Bẹ́ẹ̀ ni, ó tẹ́ mi lọ́rùn. Jẹ́ kó máa ké tó bá ti rí ẹ. Kó máa banújẹ́ tó bá ti rí ẹ.
Come in.
Tó bá dẹ̀ ti rẹ́rìn sí ẹ, ìwọ náà gbọ́dọ̀ rẹ́rìn sí padà. Kó máa lejú mọ́.
Come in.
Madam ní kẹ́ yọjú sáwọn.
Ìyàwó kẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ní sùúrù.
Ìyàwó ọ̀gá ẹ̀ kejì. Òun ló ní kó wá pe ọkọ mi wá. Ó ní kó wá pè wá. Ọkọ mi wá rí òun. Àti ìpalẹ̀ nǹkan jẹ. It is not what can. Ọyọ ìṣó ẹnìkan bá ẹ ogun àjọ máa yọrí síbẹ̀.
Rubbish ilé. Agboola, kí ló ṣẹlẹ̀ gangan? Ó ti block mi now.
Ẹ má bínú bàbá, èmi ni mo pààkì sílẹ̀ lánàá, mo ti lérò pé mo máa jáde láàárọ̀.
Mo sọ náà, mo mọ̀ pé Agboola, mo mọ̀ pé o ṣì ní làákàyè díẹ̀ because èmi náà imagine pé gbà wo ni làákàyè sọnù fún ẹ tó ò fi mọ ibi tó yẹ kó o park sí. Tó wá ń park báyìí torí mo mọ̀ pé o ní làákàyè tẹ́lẹ̀, o ò lè park báyìí láìláì, kò possible. Anyway, ẹgbẹ́ oúnjẹ yẹ kí mi ò ní kọ́kọ́ ló.
Ẹ jọ jọ jọ, Mr. Bayo lóṣùkà lórí, ṣé òṣèpọ̀ rí yín burú ṣá? Ṣé òṣèpáyé yín fẹ́ bàjẹ́? Tí yín fẹ́ ta ni? Àbí tí yín fẹ́ yẹ̀ ni? Kí la gbé, kí lẹ jù? Kí ni mo tí ì sọ tẹ́ ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí wa? Ẹ já wèrè ni. Èwo lórí burúkú láàárọ̀ kùtù? Ẹ ń ṣeré ni.
Ọpọlọ ń rú ẹ ni. Ṣóbi ń ta ẹ ni? Ṣọpọlọ ń rú ẹ ni? Ẹ̀dọ̀ ń dùn ẹ ni? Ṣé fún ilé ìjọpọ̀ ni? Ṣọ́kọ̀ tèmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Are you normal? Kí ló fà gbọ́ nonsense man?
Ṣé kò ṣe pé orí burúkú ó jọ sọ èyí méjèèjì pọ̀?
Orí burúkú lẹ kí mú ẹ ni.
Ẹ já wèrè ni. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Agboola, ó dẹ̀ dúró síbẹ̀, ó dẹ̀ ń wo ìyàwó ẹ̀ tó ń sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀.
Ọpọlọ ń dùn ẹ ní. Ìwọ tí ẹ kó máa sẹ́ńsọ̀ ọ̀rọ̀ ẹnu ẹ kó tó sọ. Ó tí ẹ mọ̀ pé bọ́ ẹnu ẹ ṣe yé ńlá ló fi ń sọ̀rọ̀. Má bí kò gbọ́n tẹ́lẹ̀ ni, bọ̀ mo rí pé o ò gbọ́n mọ́ rárá.
Ṣé ẹ máa gbọ́ dìdì ń dúró bó?
Tó ń sọ̀rọ̀ bí ajá tó.
Ṣó mọ̀ pé, ṣó mọ̀ pé, ṣó mọ̀ pé.
No, ṣé ayé tí yín da? Ayé ẹ̀yin méjèèjì tó ti rún papọ̀ yamayama. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní láìfù.
Ọkọ̀ ẹ̀rùn. Ayé yín rún, ayé yín ti bàjẹ́.
Sí wàhálà, kò sí problem. Ṣe rí o, ní orí eléyìí tí ẹ ra wọlé. Tẹ́ mú èmi àtọkọ mi tẹ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí wa ṣákaṣáka láàárọ̀ kùtù. Ah, ẹ̀yin méjèèjì ẹ máa fojú sunkún nǹkan tó dùn mọ́ yín.
Àṣẹ.
Ẹ gbàgbé bó gbàgbé bóyá ṣẹlẹ̀. Ṣé omi wọ́n gbọ́ fojú sunkún ọmọ? Gbogbo nǹkan tó ń dùn ẹ̀ báyìí, gbogbo ẹ̀ báyìí ló máa fojú sunkún. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ó jẹ́ má sùn bébì.
Ah, domestic violence, ó fẹ́ nà mí.
Máa jọ bí ọ̀tí tiẹ̀.
Ó fẹ́ nà mí, irú má bìtà, wọ́n nà mí. Nà mí, beat me.
Ilé ẹ̀ ṣèbí bó ṣe iná ìyàwó ẹ̀ lé nìyẹn.
Àbí?
Mo complain.
Irú ló ń bò rẹ̀. Fi wọ́n lé àwọn wèrè. Ẹ ṣáà gbé pagolo yín kẹ kúrò kẹ́kẹ́ mi bọ́ta.
Ẹ wá gbé mọ́tò yìí jọ.
Kí ni nǹkan náà?
Ẹ gbé mọ́tò yín.
Gbogbo ẹ̀ ló ń fúnpọ̀ mọ́ra wọn tó ń bá
Ó ṣe, ó ṣe, ò ní rí ẹ̀. Ó kẹ́ ẹ lára, ò ní rí ẹ̀, ó ṣe. Ẹ wá gbé pangolo yín kẹ́kẹ́ rẹ̀.
Àfi bí ọmọ màálù ewúrẹ́ bí wàrà.
Ó ṣe, ó ṣe, ọkọ mi láìkí ẹ̀.
Láì ṣe ọyọ chameleon.
Ó ṣe.
Ìjà lọ jàre.
Orí bá ṣe rí. Ẹ̀rọ kan náà, ẹ̀rọ kan náà, dìdìrí dìdìrí dúró mọ́.
Ẹ kò jáde. Ṣẹlẹ̀ àdẹ̀ rẹ́dí láti gbé mọ́tò yẹn kúrò.
Ọ̀gá ẹgbẹ́ pangolo yín jọ̀wọ́, tóyìn bẹ́ẹ̀ kù lágbè.
Kí ni nǹkan náà? Ewúrẹ́.
David and Goliath.
Precious. Precious.
What happened to you?
Precious.
Precious. Ah.
Precious. Precious.
Precious.
Precious. Precious.
Precious. Precious, what's wrong with you? Precious. Precious, talk to me.
Oh.
Bọ́lá, ọwọ́ ọmọ yìí Ọwọ́ yìí, ẹ́ mo náà, ẹ gbà mí, ẹ gbà mí torí ọlá, wọ́wọ́wọ́, ó yẹ gbẹgbẹgbẹ.
Ah, irọ́ ni.
Precious, Precious, ah, Ọlọ́run ṣàánú mi. Ẹ bá gbé, bá gbé, bá gbé, káàkiri, ibo ni káàkiri wa, káàkiri.
Just like that.
Hey.
Ẹ pẹ̀lẹ́. Ah.
Ah. Ah. Hey. Ah. Ah. Ah, òmùrù.
Kò burú o. Ẹni tó wó sùsùsùsùsùn tó ṣe lé fún mi, kórìtọ̀ náà má kú mọ́, kó má kú mọ́ sẹ́ẹ̀. Ẹni tó kọ́ mi léyìí ọkọ yìí, kóun náà kó má kú mọ́. Á jọ ṣojú gbogbo wa nínú ilé yìí. Ah, kò sí wàhálà. Ẹnu ẹ̀ lájọ wà yẹn o, ẹnu ẹ̀ lájọ wà yẹn.
It's okay. I take it easy.
Kódà.
Ewé kan ò ní jábọ́ kọ́lọ́ọ̀ má mọ̀ sí i.
Ẹ wo ọlọ́wọ́ mọ̀sẹ́lẹ̀ yóò bàbá lálọ́ọ̀dù. Ọlọ́wọ́ mọ̀sẹ́wé eléyìí tó jábọ́ lára igi yìí. Àwọn èèyàn ló jẹ́ ewé eléyìí bọ́, Ọlọ́run kan ló jábọ́. Mo mọ nǹkan tí mò ń sọ. Àwọn èèyàn ló jẹ́ ewé eléyìí bọ́ o, Ọlọ́run kan ló jẹ́ lè bọ́. Ọlọ́run kàn déédéé jẹ́wé bọ́ lára igi, kò kí ń ṣọba àkà. Kó ṣọba àkà. Kó ṣọba àkà.
Pẹ̀lẹ́, take it easy. Ọlọ́run àṣẹ tó máa bá yín kalẹ̀.
Kò sí wàhálà.
Ibo la ń bọ̀? Ah! Ọwọ́ wèrè. Kí ni ẹ wá ṣe ń bì báyìí? Ah! Ok, ọ̀rọ̀ yín ti yé mi.
Kí lẹ wá ṣe ń bí? Kí ni nǹkan tẹ wá ṣe ń bí sẹ́ẹ̀? Ẹ ní kẹ wá kí mi àbí kẹ wá confirm?
Confirm.
Ẹ wá confirm iṣẹ́ wa yá àbí ó ti dáhùn. Ah, mo gbé fún babaláwo yín, oníṣẹ́ yín ti jẹ́. Ṣé bóun nìyẹn? Ó ṣáà ti lọ fún yín àbí? Ẹ wá jẹ́ ká jọ wò ó. Ṣé ní bá ṣe wà yìí o? A níjọ sinmi nínú ilé yìí o. Ẹni tí ò rà ó máa sọ nínú ọ̀rọ̀ tó wà lẹ̀.
Ó di dandan.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ìwòye àná kọ́ lẹ ṣì ń sọ. Ṣáná ni àbí ìjẹta kọ́ lẹ ṣì ń sọ. Ipe máa fojú sunkún ọmọ. Ṣé kò ti ṣẹlẹ̀ báyìí?
Ìròyìn inú náà sọ ni. Ẹ jẹ́ ẹ máa jẹ́ kó bò wọ́. Ẹ bá ti fi lẹ̀ jáde.
Tuntun wọ́n pa mí lọ́mọ nínú ilé baba landlord, ọkàn gbogbo wọn ò ní balẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹni tí ó rà á sọ nínú ọ̀rọ̀ tó wà lẹ̀, ẹni tí ó rà ó máa sọ.
Ìjà ti wà ní.
Adébáyọ̀. Báyọ̀. Ẹ̀yin ọlọ́pàá, àwọn ọ̀daràn tó pa wá lọ́mọ lélẹ́yìí, ẹ wá bá ẹ mú wọn, àwọn lélẹ́yìí, àwọn tá à ń bọ̀ abá ni.
Sir, a fẹ́ rí yín lágọ̀ọ́ wa.
Ọ̀gá ọlọ́pàá, ẹ ní sùúrù, àwa kọ́ la pa wọn lọ́mọ, á mọ̀ nǹkan kan pa ikú ọmọ wọn.
Ẹ wò, a sọ pé ilẹ̀ pa wọn, a kò ní ìdí yín lágọ̀ọ́ wa fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní, that's all.
Ìfọ̀rọ̀wánilẹ́nuwò wo? Anáwọ̀ kọ́ la pọ̀ ọmọ wọn, àbí ṣọ́ọ́bà wọn ń bẹ̀bí tọ́mọ wọn ti kú ni?
Àbí? Madam, I need àti argue. Ẹ kò tẹ̀lé wa dé station. Tẹ́ bá ti tẹ̀lé wa dé station, it's just for interrogation, that's all.
Ẹ jẹ́ kí n wọlé kí n
No, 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 no.
Tó bá wọlé kò ní bọ́ta mọ́ o.
Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ ìjọ.
Madam.
Agboola.
So surprising. I told you. Ah, ah.
Can you imagine?
Ládùúgbò ọ̀rọ̀ tá a bá yín sọ, ẹ tún sì lọ ọmọ ọlọ́pàá. Ẹ bá ti má ṣe báyìí.
Ta ni wọ́n?
Ẹ fi lẹ̀, ẹ jẹ́ kí n fún wọn lésì. Ẹnikẹ́ni tá bá bínú obìnrin tó bá pàrọwà fún mi lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, nǹkan tó ṣẹlẹ̀ sí mi ló máa ṣẹlẹ̀ sẹ́ni náà.
Ọlọ́run jẹ́ ń fojú sunkún ọmọ ẹ wọ ẹ ṣe nǹkan tó.
Láńlẹ́dì wa ni.
Agboola, adẹjọ́ wa ni.
Ó kù fẹ́ pa ẹ́ ni, èmi mú ẹ rí.
Gbogbo kí ni yóò necessary.
Ìwà àti talẹ̀ ìjọ wa.
Màámi, wọ́n mà náà ti fẹ́ fi àwọn ará ilé wa tó pa wá lọ́mọ sílẹ̀ ní police station. Wọ́n náà máa release wọn lọ́la. Àwọn tó wó sùsùn tó pa wá lọ́mọ, ọmọ kan ṣoṣo tí Ọlọ́run yọ̀ǹda fún mi tó pa mí lọ́mọ. Wọ́n wá sọ wípé wọ́n fẹ́ fi wọ́n sílẹ̀ ní police station lọ́la. Ah. Hey.
Kí ni ìdí tó fi fẹ́ fi wọ́n lẹ̀ o?
Àwọn ọlọ́pàá ní wọn ọ̀rẹ́ rí tó dájú pọ̀ wọn ọlọ́pàá wa lọ́mọ.
Wọn ò rí ẹ̀rí tó dájú. Ẹ̀rí tó dájú èwo náà tún wá kiri o. Ah, ó ti dà. Ọmọwùmí, fọkàn rẹ balẹ̀. Ṣé báwọn ọlọ́pàá náà fẹ́ fi wọ́n lẹ̀ lọ́la? Ọlọ́run ọba tó mú wọn amúnimóògùn tí yóò mú wọn tí ò ní fi wọ́n lẹ̀, ó wà ń bẹ́ẹ̀.
Ẹ wò màmí, ìyà yóò gbọ́dọ̀ jẹ mí gbé o. Àwọn ará bí ìwọ gbọ́dọ̀ pa mí lọ́mọ gbé o. A kì í lẹ́ni ní mọ̀sán kó tún máa mú kíkorò. Mi ò gbọ́dọ̀ nírú yín níyà láyé kíyà tún máa jẹ mí o, àbí kẹ́nìkan kó máa fàyè ní mí lára. Màmí, ẹ wo, ẹ̀gbọ́n náà kọ̀yà yín fún mi o, ẹ̀gbọ́n náà kọ̀yà yín fún mi. Àwọn ará bí ìwọ gbọ́dọ̀ pa mí lọ́mọ gbé o.
Ọkọ mi, ẹ̀sọ́ kò yí ọmọ ẹrù ọfà yán bí lólú ọmọ alérí ikú dogun.
Ogun fẹ́ẹ́ dé ọmọ àdìlẹ̀ kógun ó tó dé. Ṣé bó o mọrú ìyá tó o ní? Ṣé bó o mọ̀ mí? Ah, ìwọ fìyókù lẹ̀ fún mi. Wo mọ́wùmí, fa Ìjẹ̀sà wọn ló ń dì láàlì tèmi lọ́wọ́. Kọ́ wá wo sẹ́tò tó máa ló fi mí ṣe. Ṣé bọ́ọ̀lù anáná fẹ́ fi wọ́n lẹ̀? Inú ilé náà ni wọ́n bá mi. Ilé làpótí jókòó déjì. Fọ́kàrà rẹ balẹ̀ o. Wọn ò ṣe kí lè gbé, wọn ò lè ṣe gbé rárá. Bọ́n bá ti ń ṣe gbogbo ẹ̀ tó ń ṣe gbé yìí ni wọ́n fi ṣàṣemọ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ọ̀gá o, Mr. Adébáyọ̀, madam, ẹ pẹ̀lẹ́. Ṣé wọn ṣe yín báṣubàṣu jù ṣá?
Ẹ̀yin náà mọ̀rọ̀ ọlọ́pàá ni. Nǹkan tá a mọ̀ ọ́ tá a mẹ́sẹ̀.
Nǹkan tí mi ò ṣe.
Àní rí láburú mọ́.
Àmín o.
Lágbára Ọlọ́run.
Láburú wo lẹ̀ rí? Láburú tẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí.
Màmá.
Ẹ ti ń rí láburú ẹ̀kan tí mọ̀ ni. Ìwọ pa ọmọ ọmọ tèmi àbí? Ó pa ọmọ ọmọ ti tèmi. Àbí bẹ́ẹ̀ kọ́? Ìwọ sì fẹ́ gbélé ayé, ó fẹ́ bímọ tiẹ̀, ó pa ọmọ ọmọ tèmi.
Ẹ ní sùúrù.
Àwa ẹ jọ̀ọ́ madam, ṣé n pé mi ò bá ti yín wá? Ẹ má dá sọ́rọ̀ tí ó kàn yín o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín o. Ó pa ọmọ ọmọ tèmi àbí? Torí oyún inú tiẹ̀. Ṣé bóyá oṣù 2, ọ̀sẹ̀ 2 àtọjọ́ 2 rèé nú ẹ̀ yìí? Ṣé o mọ bomúbomú? Oyún tí bomúbomú bá ní ìṣó ló fi so ìṣó.
Mr. Adébáyọ̀, madam, hey.
Hello. Hello.
Ó lágbára o. Báwo ni màmá ṣe mọ̀?
Báwo ni a ṣe mọ̀ pé aago má ṣe confirm?
Ọ̀rọ̀ pèsè jẹ́.
Babe, a máa ti ń pọ̀rọ̀ yìí lórí òun máa ń lárọ́ nù. Àbí ṣé ẹ pé ayé ní àjẹ́?
Question tó béèrè yẹn lágbára díẹ̀ because ọ̀rọ̀ ìyá yẹn náà ń jọ mí lójú. Àbí tí ò bá yẹ pé ìyá yẹn náà ní lọ́wọ́, báwo ló ṣe mọ̀ pé ó ti lóyún oṣù 2 pẹ̀lú ọ̀sẹ̀ 2? Ó dé get ẹ̀. Calculation ẹ̀ yẹn ó wà accurate bàjẹ́.
Babe, mo wà confused o. Ẹ̀rù ń bà èmi o. Ẹ̀rù tí ń bà mí o.
Calm down, calm down, má bẹ̀rù, má bẹ̀rù, má bẹ̀rù rárá. Balẹ̀, ah, ọkàn ẹ balẹ̀. Ah. But come to think of.
Ma, ẹ wò, mẹ́ẹ̀ ká fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ yìí o. Ó yẹ ká gbàdúrà, ká múra sádùúrà, especially ká máa ní family altar. Torí ìwé mímọ́ jẹ́ kó yé wa pé ibi téèyàn èèyàn méjì àbí mẹ́ta bá wà, òun wà ń bẹ̀ pẹ̀lú wa. Tó bá tiẹ̀ dẹ̀ wá lọ́wọ́ ayé kan nínú, mo gbàgbọ́ pé agbára Ọlọ́run á ṣe ògùn yìí.
O ní point, o ní point torí because I need àdúrà gan time tá a wáyé. Ìyá yẹn mi kan tẹ̀lé máa sọ pé ẹ̀rù ti fẹ́ máa bà mí ni pẹ̀lú gbogbo drama tí ìyá yẹn ń ṣe yẹn ṣá. Àbí báwo ló ṣe mọ̀ pé ìyàwó mi ti lóyún? Àágùn fúnra àágùn ṣe confirm pé 2 months and 2 weeks. Ó dẹ̀ sọ time yẹn gangan. Ibi tá a dé nsìn, mo ní ìdá ti pè dáàdi tó bá ti dàárọ̀ làbẹ́ kí dáàdi máa bọ̀ bíbá. That's just it.
Babe, jọ, nǹkan tí mi fẹ́ sọ ni wípé tó bá ti di ní àárọ̀ ọ̀la, jẹ́ ká gba church lọ, jẹ́ ká lọ bá alàgbà ní church. Ọ̀rọ̀ wọn fẹ́ àdúrà, ká lọ bá alàgbà ní church.
Mo ti gbọ́ sí ẹ̀, nǹkan tó ń sọ yé mi pé ká lọ church àbí. Bẹ́ẹ̀ má gbàgbé wípé àwọn Yorùbá máa ń pòwe kan pé iná ló ṣe kojú iná, irin ló ṣe kojú irin. Ó yẹ church lè máa slow wa dá, jẹ́ kí dáàdi wá, ìyẹn máa better.
A ṣáà lè ṣe méjèèjì papọ̀, jẹ́ kó lọ church náà, kí dáàdi tó dé káwọn kó lọ church náà láàárọ̀ kùtùkùtù.
Ẹ jẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ tí madam sọ. Ẹ jẹ́ ká lọ, èmi gan á tẹ̀lé yín débi, ẹ jẹ́ ká lọ church.
Àbí ká lọ church náà.
Ok, tó bá dàárọ̀ là kò sí wàhálà. Màá pe pásítọ̀ náà sí pàfẹ́ wà rí wọn.
Ọlọ́run á gbàdúrà wa.
Ẹ sọ ìyá rẹ̀ wọ́n gbàdúrà.
Ẹ̀rù bà èmi o, ẹ̀rù bà mi o.
Calm down na, kí ló ń bà ẹ́ lẹ́rù? Tó bá tẹ̀ jẹ́ pé ayé náà kàn ń lo scope nǹkan. Ah ah, fi yẹn lé e.
Ó lo scope, ó lo scope tó mọ̀ pé mo lóyún.
Ẹ ìyẹn náà.
La sọ fún pé mo lóyún sínú. Ta la ti sọ fún?
Wo.
Ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́?
Inú
Inú bíi ti báwo? Àmọ́ máa ṣeré kéré. Kí ló ṣe ẹnu?
Ọkọ mi.
Kí ló jẹ? Èyí àbí ká máa lọ sọ́ọ̀sì. Kí lélẹ̀? Yé, kí lélẹ̀? Mi ò ní gbà. Mi ò ní gbà. Mi ò ríru ilé rí. Mi ò ní gbà. Dáàdì ló lè ní ìtajà ìpè látàrọ tí mi ìmọ̀ bí tó gbé fún tí wọ́n gbé kọ́ wọn. Ah, mi ní gbà.
Mr. Adébáyọ̀, kílẹ̀ ní gba ẹ máa take it easy. Madam.
Ilé ajó, ìjì ajá, ọ̀rọ̀ asọ́kò.
Kí ni mo ṣe? Kí lẹ̀ṣẹ̀ mi? Ẹ kọ́kọ́ parọ́ nǹkan tí mi ò ṣe mọ́ mi.
Imagine.
Mi ò bá yín jà, mi ì bá yín pariwo. Ètò wa yọ oyún mọ́ mi níkùn. Ah! Ojú tí mo ti wá láti ọdún yìí. Mi ò ní gbà o. Mi ò ní gbà! Ah! Ok.
Wọn ò mọ bí tí mo ti wá ni, wọn ò mọ orí èèyàn tí mo jẹ́ ni. Tó bá kọ́ mọ orí èèyàn tí mo jẹ́ ni, àwọn ò ní bá mi dán wò. Èèyàn tó bá mi dán wò lọ́jọ́ kìíní àná, ó mọ bí tó ti bára ẹ̀. Wọn ò tí mọ.
Mi ò ní gbà o.
Ṣé mo pé nǹkan tí mò ń sọ lọ́jọ́ yẹn nìyẹn?
Àbí?
Mo ní ká máa ṣe sùúrù. Bíbélì gan jẹ́ ká mọ̀ pé ohun tó dára òun fẹ́ àdúrà, èyí tó kù díẹ̀ káàtó gan òun fẹ́ àdúrà. Ẹ jẹ́ ká máa ní sùúrù o.
Ẹ take it easy o. Ilé aláyọ̀ nílé tèmi o.
Bẹ́ẹ̀ni.
Ilé ajó, ìjì ajá, ẹ má jẹ́ ó jà ń bí o. Mi ní lajú mi lẹ̀ kí ẹ banú ilé jẹ́ mọ́ mi lórí o. So ẹ jọ̀ọ́, ṣe rí ibi tá a bá dé yìí sìn, ẹ take it easy, Ọlọ́run á tù yín nínú.
Àmín.
Mo máa fẹ́ rí gbogbo family. Màá bá Mr. Gbọ́lá náà sọ̀rọ̀. Ẹ jẹ́ ká ṣe ìpàdé ráńpẹ́. Ìjà yìí tó. Ìní ìjà ọ̀la ìjà ọlọ́pàá lè ní kíní lọ́la. Ẹ jọ̀ọ́. Ẹ̀mí gbogbo ìjà tẹ̀ ń jà yẹn mi ìfẹ́ mọ́ o.
Landlord, ẹ filẹ̀, ẹ filẹ̀ bí tẹ dín yẹn. Àwa ò bá yàn jà.
Àbí?
Àwọn náà ń bá wa jà. Ṣùgbọ́n ní báyìí, àwa náà ṣetán àti bá wọn jà.
Ìjà ti bẹ̀rẹ̀.
Landlord, màá bá wọn jà gidi, ẹ̀rù á bà yín. Màá fi wọn lákàlàkà. Ah, oh.
Ẹ̀yin gan ẹ̀ ní wo fíìmù yẹn tán. Fíìmù yẹn máa gùn. Ẹ̀ ní wò tán, wàláì tàláì.
Ẹ mọ bí mo ṣe jẹ́, ẹ mọ létí mo ti jáde ni. Àsìkò ti tó báyìí láti wá fi èèyàn tí mo jẹ́ wọn.
Ẹ take it easy. God give it, God take it.
Àlọ́ Ọlọ́run kọ́ ló yọ ilé. Ọlọ́run kọ́ ló yọ ilé, Ọlọ́run sì di ìbàjẹ́. Àwọn ló yọ. Torí ojú mi báyìí lójú tíyà ẹ̀ ń dúró báyìí tó dẹ̀ ń sọ fún mi wípé ẹ ìyàwó mi ní oyún oṣù 2 pẹ̀lú ọjọ́ ọ̀sẹ̀ 2, ó tún mọ days. Dókítà gan ò mọ orí ẹ̀. Ẹ jọ̀ọ́, báwo ni tiẹ̀ ṣe jẹ́?
Àbí?
Àjẹké lánàá, ọmọ kúlé ni. Ta ni o mọ̀ pàjẹ́ tó ké lánàá ló pọ̀ ọmọ jẹ?
Ẹ wá ní ká má jà. Ẹ wá ní ká má jà.
Battle line has been drawn.
Ọlọ́run mọ̀ sí i.
Bẹ́ẹ̀ni.
Ẹ calm down.
Ẹ take it easy.
Mo ti bẹ́ẹ̀ ṣe sà.
Ọlọ́run á ṣe mí.
Ó àmín.
Alálùbáríkà ọmọ Ọlọ́run á fi sínú yín.
Ó dà.
Ṣé gbọ́, ẹ take it easy.
Ìjà ń bọ̀.
Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Gbogbo yín lẹ mọ ìdí tí mo ṣe pe ìpàdé yìí. Ìjà tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí ó ti pọ̀ jù, ó ti sú àwa náà. Ó ti sú wa. Ìjà léni, ìjà lọ́la. Ẹ mo ti rò pé ńgbà tí màmá tún dé, ìyẹn màmá madam Wùmí, Nígbà tí àwọn tún dé, gbogbo àtún lọlẹ̀ ni, kàkà kó lọlẹ̀, ó tún burú sí ni.
Kò tí ì bẹ̀, kò tí ì burú. Tí ó dojúrú bí ẹsẹ̀ tẹ́lọ̀ tẹ́ ẹ̀ ní rójútu ẹ̀. Ń bọ̀ lèèyàn tí ń serú rẹ̀ tí mú jẹ.
Daddy.
Báyọ̀, tá làwọn?
Ìyá tó yọyún jẹ nìyẹn.
Ẹ gbọ́, kí ló adé?
Tí kí ni fi ṣe?
Àìrí nǹkan gidi sójú ni.
Nǹkan gidi dà?
Kí ló dé tẹ yọyún ọmọ mi?
Ó dùn lẹ́nu mi ni. Mo jẹ́ ó dùn lẹ́nu mi. Sọ ẹ panu dé.
Àjẹmọ́ yín lẹ jẹun.
Èsì ń bọ̀ ọ̀tọ̀ rẹ̀ lanú lẹ̀ ní ìsìn.
Ẹ ti jẹ tán.
Lémi.
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Dákun dúró lọ sọ́mọ tiẹ̀ kọ́lọ́kọ́kọ́ pọ̀ ọmọ tèmi. Kó wá pọ̀ ọmọ mi.
Sọ rẹ́jẹ̀ lẹ́nu rẹ̀ ni.
Ìwọ náà rẹ́jẹ̀ lẹ́nu mi kó tó ní mo yọyún ọmọ ẹ̀jẹ̀.
Mo ti marú yín. Wò mí dáadáa, mo dẹ́rù dání lọ.
Ọbẹ̀ mi gan lè.
Àìmọye irú yín mo ti fi ṣe pẹpẹ súùpù tí mo mu tí.
Àsun lèmi ọ̀kànlẹ̀ fi ọ̀sẹ̀ ìfi ọ̀sà sun òjò sí nítorí ẹ̀ mọ́rọ̀.
Òní lọlé lónìí. Wọ́n bá tiẹ̀ jẹ́
Lẹ́mi rẹ̀. Ọkọ̀ sọ̀rọ̀ ti gbẹ́gbẹ́ ọlọ́rọ̀.
Aṣọ lọ́sọ̀ ń jẹ́.
Wọ èmi ọ̀nà ní nǹkan ọ̀rẹ́ yọ dínú báyìí.
Tí tọ́nà mi bá ṣiṣẹ́ kí n kú dànù.
Níwọ̀ ẹ̀ gẹ́gẹ́ bí àìtóògùn là ń sábà ń tẹ̀bí tinú bá ń gbẹ́nu tì tó gbé ta ni èmi kọ́.
Lódìndín.
Lódì yìí. Ó yá kílẹ̀.
Ah, mo gbé fún dádì.
Orí kan tí mo sọ bẹ́ẹ̀, ṣé mi ò sọ fún ẹ? Iná ló lè kojú iná.
Bẹ́ẹ̀ni.
Irin ló tó kojú irin.
Bẹ́ẹ̀ni. Mo gbé fún dádì, mo gbé fún wọn 100%.
Àjẹgídí ìyá ẹ̀.
Báyọ̀, ẹ fọkàn yín balẹ̀. Òtítọ́ lóhùn ọ̀pàdé ò lè pàjá rọ̀rọ̀ tó lóhùn ọ̀pàgbò ò lè pàgbò gèdègèdè tó lóhùn ọ̀pòbúkọ ò lè pòbúkọ. Ẹ fọkàn yín balẹ̀. Èmi rẹ̀ ni. Kánnakánná ti ná ọmọ ẹ̀gà, ìjà ò tí ì dé, ìjà ń bọ̀. Wọ́n fojú rẹ̀ rẹ̀ mọ̀. Ọ̀kárí ọmọ yìí, ọ̀kárí ọmọ yìí, ọ̀kárí.
Ojú wọn á rí màbó. Wọ́n fi wá ṣeré tẹ́lẹ̀ ní dádì.
Daddy, ṣé ẹ rí pé bí mo sọ fún yín pàjẹ́ ni woman àjẹ́ gidi nìyá yẹn.
Ah, bàbá ńlá jẹ.
Ẹ̀fẹ̀ mi rẹ̀ lẹ́ẹ̀mí ni wọ́n bá tiẹ̀ jẹ́.
Bó ṣe fò lọ́sàn-án ló fò lálẹ́.
Gbogbo òye rẹ̀ wọ́n ge. Ẹ̀fẹ̀ mi rẹ̀ lẹ̀sẹ̀ ó ti dójú ná.
Ó ń ṣe filenge filenge bẹ́ẹ̀ ni pé òun nìkan ni.
Bó ṣe ń fò lọ́sàn-án ló ń fò lálẹ́.
Ẹ̀fẹ̀ wọn lẹ̀, ẹ̀fẹ̀ wọn lẹ̀.
Ah ah, kí ló dé?
Inú iná ni wọ́n fò sí.
Ṣé wàhálà wà bẹ́ẹ̀ ni pé ẹ wà lápàtmẹ́ǹtì àánú wà tiwa? Kí ló wá di pé wọ́n gbẹ̀mí wa gbóná fún?
Kí ló dé?
Alólòdò nìyẹn, o ò mọ kankan, kò sí kankan tó mọ̀.
Mo má bínú, má bínú.
Mo ní máa bọ̀ ní Dr. B Hotel. Ibo náà gbé ẹ lọ, ó tún sọnù.
Dr. B Hotel náà ni mo lọ tó wà ní.
Oh no now, phase one ló lọ, phase two lélẹ́yìí.
Dr.
Three gan wà.
B ló sọ fún mi, ó sọ fún mi pé ó ní phase one, ó ní phase two, ó dà, má bínú.
Mi ò bínú.
Mo ṣáà ti mọ̀ bí mo ṣe rí mi ṣó máa láì.
Bébè mi. Ṣo fẹ́ gbọ́? Kò ń láìka wá ta sanra bílẹ̀ ẹ̀yin tẹ portable bá ó dùn.
Really?
Má wọrí.
Báwo wá ni? Ó máa náwó fún mi, ó máa ṣe é.
Ṣé o rí bí mo ṣe rí ni? O rí bí bèbí mi bó ṣe náwó fún mi, bí yẹn náà ṣe máa náwó fún ẹ, máa fowó bà ẹ́ jẹ́.
O sure?
Àmọ́ sọ fún ẹ.
Ah, èmi náà máa wá jọ lójú, máa gbé lọ sí next level.
O ṣe.
Ibi tí wọ́n gbé lọ yìí.
Now you are talking.
Ah, ọ̀rẹ́ mi.
Má worry, package ara ẹ̀ ti yẹ bọ̀, a máa mọ bá ṣe máa sort everything out. Má fọkàn, má jojú mi o.
Oh, trust me.
Àgbáwọlé ni ti sánrin, àkànmọ́lẹ̀ ní tèèkàn. Ẹ̀yin tó láyé, ẹ gbọ́ mi o, kẹ gbóhùn mi o, kẹ fohùn mi ṣàṣẹ o. Ẹ gbọ́ mi o, Kẹ́ gbóhùn mi o, kẹ́ fóun.
Ẹ báwọn kí ẹni sí ọ rí? Bàbá láìlọ́ọ̀dù ó ti sọ fún dànù. Ìwọ ni olóńgò sẹ́lẹ̀wọ̀ olókun alárẹ̀ rẹ̀ kò sùn àwọ̀ ọlọ́sà.
Ẹ ń ṣe bí mi mo ní ilé mi, kí ló kàn ẹ́?
Tọkàn mi tọ́wọ́ ká mi wọ́n nulẹ̀ tiẹ̀ ti ta, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Ẹ wọ̀ gbẹdúró báwọn kí ló ń gbé bọ̀ yìí? Yàyà ní gbógun dẹ́bùrú àkọ́kọ́ gbẹdúró báwọn. Ẹ wọ nǹkan àṣẹ láńlọ́ọ̀dù ni. Èmi ni wọ́n bá tiẹ̀ jẹ́. Kí á rèé bàbá láńlọ́ọ̀dù abẹ́rẹ́ ní nǹkan ẹni agbójú okùn lé òmàjẹ́ ní agbá lọ́wọ́ agbóògùn ká mọ́lé. Èmi ni wọ́n bá ti ń jẹ tí yín ọ̀tá ẹ ṣòfò dànù bẹ́ẹ̀ mo wí fún un. Abẹ́rẹ́ rí nǹkan.
Ẹ̀dùn náà o, ọjọ́ gàtẹ́ kò jọ gàtẹ́, ọmọ fẹsẹ̀ méjèèjì ti rò.
Ìmọ̀nù o.
Àpẹẹrẹ tẹ́ ń rí lójú àlá yín, bẹ́ẹ̀mi náà ṣe ń rí inú.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀mi náà bá ti sùn wẹ́ tí mo lálàbá irú àlá ń gẹ́lẹ́ lèmi náà ńlá.
Dájúdájú láńlọ́ọ̀dù wọn ó di nǹkan mẹ́rù.
Aṣojú ò ṣe é fi mọ̀wé ẹ̀dá. Kẹ̀sì máa wò ó, ariwo Jésù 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 lòun àtìyàwó rẹ̀ máa pa gbogbo.
Wọ́n ẹnu ni a fi ń pe Jésù, inú lè sú wa.
Àsáwọn gan làìdá tí ń gbénú ọmọ èèyàn. Ó ti dà, wọ́n bá wà náà ń bẹ̀.
Ńbo ló ti fẹ́ lò? Ọ̀dà ọ̀dà.
Ọmọ Yorùbá ni mí, àmọ́ ilẹ̀ Haúsá ni mo ti dàgbà sí ní Kaduna. Gaskiya ne, madam.
Wọ́n ti ń wọ ẹ káàkiri. Ní sùúrù, wọ́n ti ń wọ ẹ káàkiri, jẹ́ kí n fi hàn ẹ́.
Ta ló ń wá mi?
Ọ̀rọ̀ lórí 10 million náà.
Are you
They're always like, he knows book, he's a scholar, this and that. Is this not where he leading to?
Jesus.
Ṣé pé mo bá ẹ ṣeré ni? Ẹgbà sẹ́ẹ̀kì, ẹgbà sẹ́ẹ̀kì, ẹgbà sẹ́ẹ̀kì, ẹgbà sẹ́ẹ̀kì.
Ṣé ìwọ àti dọ́tà ẹ lẹ́jọ́ plan, lẹ́jọ́ gbìmọ̀ pọ̀ pé ẹ̀tún wa fẹ́ pa mí? Very soon you are also going down with that boy. Why will I get involved? Tell me.
Àwọn kan ti da gbogbo school rú, school ti dà, everybody ti sáré, ó ti ń sáré káàkiri. Àwọn Ọlọ́run gan ló yọ mí. Àwọn kan ti. Who are you? Are you a cultist?
Are you coming to the tree?
Na blue we get on o, and the sky na blue. Wala. If to say we still get green now, we forget hope o. But this blue wey we get on, na only Baba God and prayer fit take us out of here.
Ọ̀gá lápá, ọ̀gá láyà, títí lọ ń jẹ.
Ọ̀gá wa, mi ò jẹ kókó, the same thing tí ẹ̀yin jẹ náà lèmi náà jẹ.
Bí èké mi.
Are you coming to the tree?
Mo torí ẹ̀ tẹ̀, mo fọ̀rọ̀ síkù bí àgbà.
Irú òṣèlú ẹ̀ tí ẹ̀ gbọ́ná, ta ló fún ẹ lóyún?
That's the point. Wedding night. All the time wedding night.
Tẹ́ ti fojú ríra yín báyìí, ó yá lu ọgbọ́n fún kó sọ pé eré tẹ́ ṣe lọ́jọ́ yẹn ó ti di oyún.
Mo ló máa ń gbé mi débẹ̀.
Nígbà tó mọ̀ pé mo máa ń gbé ẹ débẹ̀, ṣé èmi yẹn ló wá yẹ kó máa treat bí aṣẹ́wó?
Ọkọ mi, àwọn ò wá nígbà.
Aṣọ ò bọ́mọ yẹ mọ́, ọmọ yẹ ti rìn òwò wọjà.
Bàbá, kílẹ̀ bá mi sọ ná. Rọ́lákẹ́ tí mo fẹ́ ní ṣìlọ́kà, ó lè yan kó máa kó fa it just like that. Bàbá, kò lè ṣẹlẹ̀ láíláí.
Fi sílẹ̀, jẹ́ kí n máa wo ibi tó máa bá dé.
So it shows that you do not have an iota of feeling.
Wá ṣe bó ṣe wù, wá gbó mi gbòkúgbò, wá jí mi jíkùjì, wá ṣe mí bálabàla bó ṣe wù, òun náà ló kúkú ní.
Ọ̀rẹ́ mi dẹ̀ ní tó bá ti pòwe, tó bá ti ń sọ pé ìtàn ìgalà, ìtàn ọ̀kẹ́rẹ́, à confam ni o, débẹ̀ confam.
Ṣọ́ọ̀kì yẹn ló jẹ́ kó yún bàjẹ́ mọ́ mi lára.
Dúró, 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 dúró. Kí ló sọ ń sìnsìn?
Ti gungi ré kọjá ewé. Ṣébi tí ó súnmọ́ mi láti bí oṣù 3 ni màá ní kó lóyún.
So, a tètè dé ibẹ̀ yẹn. Ọlọ́run máa ṣeun o, Jésù ṣeun gan ni. Àbúrí, ẹ̀yin méjèèjì ni mo rí. Ìjà tán.
Ṣé rí pé ẹni bí ni yín? Ṣé rí pé ìkà ni yín, àgbàyà ni yín, ẹni àìjírí ni yín? Ládùúrú bá ṣe respect yín tó nínú ilé. Tẹ́ ẹ̀dẹ̀ bímọ tí yín, ẹ̀dẹ̀ wo ṣuṣuṣuṣu, ẹ̀dẹ̀ fẹ́ bayé ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ ṣé ká sọ pé kọ́lọ̀ kó máa bayé ọmọ tí yín náà jẹ́?
Ẹ realize pé mi lẹ̀ ń bá wí.
Ẹ kí ni hà kí ni hà ìgbà tẹ́ làgbàdo ẹnu lẹ̀ kalẹ̀ ńkọ́? Ẹ̀hẹ́, ah, àṣé ìgbogbo lẹ̀ wà lùgbò tẹ̀ ń jẹ́ jìn. Ah, àṣé kà ni yín, àṣé kà ni yín, ah, ẹni bí ni yín, wàhálà ẹ̀dá.
Ẹ realize pé dáàdì mi lẹ̀ ń bá wí ṣá.
Tí bá fọwọ́ di gbá wọn lójú, gbogbo erí sílẹ̀ mi kó.
Ẹ ní sùúrù, kò yé mi, kí ló ṣẹlẹ̀? Èmi lẹ́ máa ń bù.
Ṣé ẹ mọ nǹkan tẹ́ ṣe ni?
Kí ni mo ṣe?
Àmọ́ èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́, ṣé ẹ mọṣẹ́ ibi tẹ́ ṣe? Ó ní ẹ̀wọ̀n, àṣírí yìí ti tú.
Wọ́n dẹ̀ pretend.
Àṣírí yìí ti tú, bàbá. Ọlọ́run máa bá wa ṣèdájọ́ yín.
Lá irú tí irú ẹ̀yìn báyìí, èyí lè máa ń ba àwọn lálọ́ tó kù lójú jẹ́. Ah, kí ló dé? Ṣé wọ́n kí ń gbá lọ́wọ́ yín lágbá yín lọ́wọ́ yín ni? Ẹni tẹ́ lálẹ́ yẹn, ó bí mi inú, ẹ̀dẹ̀ pretend, kílẹ̀ pretend fún. Ẹ̀dẹ̀ ṣe bẹ́ẹ̀ nípa ìwọ̀n kan tẹ́ ṣe.
Kò sí wàhálà, mo máa lé yín kúrò nílé mi ni. Ó ṣe yé mi sìn pé èèyàn burúkú ni yín, àtẹ̀yìn àtàwọn ọkọ yín. Ẹ máa ready o, lọ́ọ̀yà mi máa write yín, you are gone.
Ẹ jọ, ṣé illiterate lẹ pè wá ní?
Just dey play.
Ẹ kàn máa lé wa dànù. Tẹ́ ẹ ṣẹ̀ gbowó ní ilé tá a ṣe renew. Ẹ kàn máa lé wa dànù.
Ó sú mi o, ṣáà sanwó lé yín. Ṣáà tí ìsanwó lé yín. Ẹ máa ṣeré bẹ́ẹ̀ dey play. Ó máa lé wa dànù.
Kò sí wàhálà. Wo jẹ́ ká lọ kejì. Ṣẹ́rí òun lẹ ti gbọ́ yẹn o. Ẹ̀yin náà máa expect. Àjálù tẹ jálù wa. Ẹ̀yin náà máa expect.
Àmì times 10 times 10. Ó lè lanúlẹ̀. Ha ha ha. Ẹ tọmọ kú mọ́ lọ́wọ́.
Èmi mà ní.
Àwọn ilé máa gbèjà wà ní dájì. Mo lè ti rí àwọn tenant. Mo lè làwọn tenant tẹ gbà o.
Mi ì lè lọ ibi tí mo lọ yẹn mọ́.
Láyé mi.
My dear, a máa ń pọ̀rọ̀ yìí lówe, ó máa ń lárónù.
Máa jẹ́ kó yé wọn pé mi mo nílé mi. Bàbá wọn kọ́ ló bá mi kọ́lé. Kò ra búlọ́ọ̀kì fún mi. Kó yé wọn. Kọ́ tó bá lè jẹ́, máa lé gbogbo wọn out. Máa lé wọn dànù.
My dear, ẹ jẹ́ ká nà sùúrù sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Torí ibi tọ́rọ̀ ìtẹ̀ wà ń lọ báyìí, ó dà pé kò ń ṣojú lásán mọ́. Ibi tẹ́nu dẹ̀dẹ̀, ẹsẹ̀ ò dé bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí bá suggest pé ká pe pastor kó wá bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀.
Kò sí wàhálà. Máa pe pásítọ̀ lọ́la àbí kí n lọ rí wọn. Bọ̀ tó ṣe kókó jù ni pé ọbẹ̀ tá a jẹ tán yìí kò gbọ́dọ̀ tán o.
Kò lè tán.
Mo gbádùn ọbẹ̀ yẹn gan ni.
Ọbẹ̀ tí mo ṣẹ̀ sè láàárọ̀ yìí.
Kò gbọ́dọ̀ tán o.
Mo ṣẹ̀ sè láàárọ̀ yìí ni.
Ìka tó tọ́ sí mú la fi hàn mú o. Talẹ́ni náà tó ní ojúmọ́ bí ògo tànú o. Ìfẹ́ tó sọnù.
Mo dúpẹ́ pé mo pe gbogbo yín tí ẹ jẹ́ mi. Ẹ lẹ́sà, ẹ ra mà. Pásítọ̀, ẹ káàbọ̀. Ẹ pásítọ̀ church wa nìyẹn, ìkan lára àwọn pásítọ̀ church wa. So wọ́n náà fẹ́ rí gbogbo wa, òun ni mo ṣe pè wọ́n. Ẹ lẹ́ pásítọ̀. Yes sir.
Ǹlẹ́ o, pẹ́ṣọ̀.
Mo kí gbogbo wa kú ìjókòó. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbàdúrà.
Bàbá, dúpẹ́ nítorí wípé ẹ̀ ń gbọ́ àdúrà wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ẹ jọ̀ọ́, má bínú. Ta ni arábìnrin yìí?
Rántí lorúkọ ẹ, ọmọ ọ̀dọ̀ Mr. Adébáyọ̀ àti ìyàwó wọn ni.
Rántí. Sista Rántí.
Ẹ jọ̀ọ́ má bínú. Kí ni wọ́n ṣe fún yín nínú ilé yìí? Kí ló dé tẹ́ fi ń da ilé yìí láàmú? Kí ló fà tẹ́ fi sọ ilé aláyọ̀ tẹ́ fẹ́ sọ di ilé ìbànújẹ́?
Pásítọ̀, gbogbo nǹkan tẹ́ ń sọ yóò máa yé mi. Ọmọ ọ̀dọ̀ lásán lásán mà ní mí nínú ilé yìí.
Ọmọ ọ̀dọ̀? Ọmọ ọ̀dọ̀ ni wọ́ yìí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Tó bá jẹ́ pé lóòótọ́ ní pọ́lọ́run ló pè mí, tí kì í ṣe èmi ni mo pera mi, mo pàṣẹ pé kí iná àti àrá kí ó sọ̀kalẹ̀ sí ìwà arábìnrin náà sí lára, kó bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo nǹkan tó mọ̀.
Ó ti tó, pásítọ̀. Bó ṣe wọlé wá níbí báyìí, mo rí pé ìránṣẹ́ Ọlọ́run alààyè ni ẹ́. Ìránṣẹ́ kan ò gbúdọ̀ dí ìránṣẹ́ kan lọ́wọ́. Kí ló wá dé tó fẹ́ kí n rí tèmi ṣe, tó fẹ́ kí n rọ́nà tèmi gbà?
Rántí, rántí, mo rò pé òun mẹni tó ń bá sọ̀rọ̀, òun mẹni tó ń bá wí ṣá. Wo, òkùnkùn ni ìwọ, ìmọ́lẹ̀ lèmi. Òkùnkùn dẹ̀ ní borí ìmọ́lẹ̀ láéláé. Mo pàṣẹ fún arábìnrin yìí kí o bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ gbogbo nǹkan tó mọ̀ nínú ilé yìí tó fi ń dá wàhálà sílẹ̀, bẹ̀rẹ̀ sí ní sọ ní orúkọ Jésù.
Ah! Ah, pásítọ̀! Ah! Agboola àtàdébáyọ̀, wọ́n ti tí ọkà mi nírù mọ́lẹ̀. Ó di dandan kan rí ìjà ejò afáyàfà. Bẹ́ẹ̀ni.
I be like deja vu. Too many girls in me yard, and you know what me gon' do. See when me come to them notice, yeah, deja vu. If you slipping on a bicycle, that's what we do.
Adébáyọ̀, kí ló ń ṣẹlẹ̀ náà? Mo ti dé bá mi ò bá ẹ níbẹ̀. Kí ló happen? Ah ah, ó kàn ní 9 ní now. Wà á ti sọ fún mi pé PM, normal 9 tá a bá ń kà láti 12 òru, àárọ̀ ní 9 now. Ah, mo ti fi pé ní tó jẹ́ Saturday, a máa jọ hang out látà. Alright, 9 p.m. mo ti gbọ́. Jẹ́ kí èmi náà lọ attend sí one or two things. So màá padà wá báyìí tó bá ti dìgbà yẹn. Alright, no wahala, take care.
When I come to them, I notice. This one has something to talk about. Say she wanna lick me like Tom Tom. And her body make me dumb dumb. Oh Lord God. She said she wanna know where me come from. Naija food breed and you don't know. The girl wanna go to London. Vibe and vibe. Say we a vibe all day. Like party now we second day. Pray, eh.
Jẹ́ ká fi báyìí bọ̀. Wọlé máa ríra lọ. Àti òun fọ ẹ. Àdébáyọ̀ ló wà wájú ẹ̀, máa fọ́ náà, ìwọ fọkàn ẹ balẹ̀. Mo ti promise ẹ lórúkọ ní mo disappoint ẹ.
No, mo trust ẹ ní. I trust you. Mo máa fún bọ́ tó yẹ kó ti ṣe sharp sharp now.
Ẹ ìwọ máa rí wọn tó wà ṣẹlẹ̀. Mo tó délé, ó máa gbọ́ gbàgbà bákan.
Ṣe bó ṣàtúnṣe tó máa gbé mi dọ́nà.
Ìgbé ẹ̀ lọ́nà. Káwọn online lọ rí mi kọ́ lọ sàṣẹ́ mi sí Gistlover tó fẹ́ kó bá mi.
Ó tún sọ fún Gistlover.
Àlàyé jẹ́ ìfọ́. Tí bá máa lọ jàre, Gistlover ló sọ bẹ́ẹ̀ tó fi dà á lẹ́ gàràgà. Alákòóbá àmà àwọn àlàyé wà ìyẹn lẹ̀ wọ́n ti fi ṣe o. Ó fi ṣe mí ní iṣẹ́ ayé mi
torí àwọn online lọ tó ń sọ àti Gistlover yẹn, kò sígbà tó ní fẹ́ yẹn wọlé.
Lójú lọ má jà lọ bẹ́ẹ̀, má jà lọ bẹ́ẹ̀. Ẹ o tẹ̀ sọ pé kí n jáwọ́, kí n jágun bú. Ìwọ, Agboola, ìkòkò, ajégúnjẹran, ẹkùn, ilẹ̀ ó dáàbò ẹ̀.
That was then. Mi ò kí ń ṣe gẹ̀gẹ́ torí àwọn online in-laws yìí àti Gistlover gangan. So mo dẹ̀ lè jẹ́ kí anybody wá dá lé mi.
Really? Mo gbọ́ ìgbà. But wà ní iṣẹ́ kékeré kan tí mo fi ọ jẹ lọ. Kí ló sọ fún mi? Bá a jẹ àti ìwà lè fi bá ṣe. You see? You see? Bóyá gbé mi débẹ̀, iṣẹ́ wo ni, iṣẹ́ wo ni, bóyá gbé mi débẹ̀. Àwọn máa jẹ ìdí ẹ̀. Right?
Ọ̀rẹ́ o lè má nífẹ̀ẹ́ sí.
Ǹjẹ́ ní nífẹ̀ẹ́ sí lónà ṣé o ti wá di fẹ́ máa fi nǹkan pamọ́ fún ara ni? Aráyé fìyẹn lẹ̀, àjọ wà ní, àjọ rí ara wa ni. Lẹ̀kùn ni mí, lẹ̀kùn ni ẹ, mo rí inú, mo rí ta, mo rí ta.
Àdé mi, má jẹ́ sọ pé má jẹ́ jẹ́ ẹ sí.
Dúró náà, ewu ṣé kò ṣáà ṣe ìyàwó mi lòun ló sọ ṣá. Ẹ gbà tó ti ṣe ìyàwó mi òkè ọ̀rẹ́ ti yé mi.
Àwọn ọmọ tí mo ti jẹ díẹ̀ tí mo ti rún tí mo ti kọ́. Mo sọ̀rọ̀ bí àjọjẹ ń dùn ó dájú ta ni. Ó jẹ́ yìí jẹ́. Bá dẹ̀ sọ fún mi. Ọ̀ rántí. Ọmọ ọ̀dọ̀ mi. My maid? Ní dọ̀tí ni wọ́n bọ̀bọ̀ ìṣá. Kí ló rí lára ọmọ ọ̀dọ̀? Wo ìdọ̀tí yẹn lèmi gan pè àgbà tí mo ti sílẹ̀ tó bá ń gbọ́ ó kéré lójú ó pọ̀ sí ọmọ ẹ̀ ló jẹ́ mi ọ̀ ṣé ìwọ ti ṣe tútọ̀ sí? Ọmọ ẹ̀ tún gbé mi débẹ̀, ó tún gbé mi kọjá mi. Ọmọ ẹ̀ bá mi ọ̀tún àìkọ̀kọ̀ visualize ẹ̀ bóyá tó bá wà ní kitchen àbí tó ń gbálẹ̀ ó tiẹ̀ pọ̀. Ó ti sọnù. Ó tiẹ̀ dá Ọlọ́run ó tiẹ̀ gbọ́dọ̀ jẹ́ èmi àwa lọ ṣe iṣẹ́ yẹn. Mo bọ́ o. Bọ̀bọ̀ yìí ó bá gan ọmọ ọ̀dọ̀. Báwo ló mi ò lè blame ẹ. Oníṣẹ́ tèmi jẹ. Ẹ̀rẹ̀mọ̀ máa ń pa.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ó pọ̀.
Ọkọ mi.
Èmi ló ń
Ọkọ mi.
Ẹni ìlú àlàdá yìí. Ìjọba lè máa mú sí ìlú àlàdá.
Ẹ kú jókòó sá.
Ah, wọ́n ti bá ọ̀rẹ́.
Fine, sir.
Ah ah, ká má parọ́, ọmọ yìí náà dáa. Ẹ wo bó ṣe pọ́n bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. Shape ẹ̀ gan dúró dáadáa. Gbogbo nǹkan tó kó sí abẹ́ aṣọ yìí, bó bá túlẹ̀, báwo ló ṣe fẹ́ rí? Ah! Mo gbọ́dọ̀ gbaṣọ lára ọmọ yìí. Ojú ni mo ṣe fi ń gbaṣọ lára, mo gbọ́dọ̀ fọwọ́ gbaṣọ lára ẹ̀ kí n wo bó ṣe fẹ́ rí, kí n débẹ̀ kí èmi náà là bí ọ̀rẹ́ mi ṣe ń là.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀, madam.
Báwo ni bí tó lọ?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ti báwo ni? Kúṣẹ́.
Yes, ma.
Jọ oúnjẹ ńkọ́, ṣo ti ṣe?
Ẹ mo ti dáná tán, ó tiẹ̀ kù kí n set table ni.
Jìdẹ̀ jọ tètè bá mi set, ebi ń pa mí. Jọ torí Ọlọ́run ó ṣe.
Ebi ilé ẹ wá lè ní.
Gidi.
Kí ló dé?
Ìka tó tọ́ sí mú la fi hàn mú o. Talẹ́ni náà tó ní ojúmọ́ bí ògo tànú o. Ìfẹ́ tó sọnù ṣàlàfi rógò. Ìbànújẹ́ la fi ń ṣàyọ̀yọ̀ torí owó.
Rántí.
Kí lẹ wá ṣe ní yàrá?
Mo fẹ́ rí ẹ.
Mo fẹ́ rí ṣé kò sí. Àti pé tí madam bá rí bí ẹ ṣe wọlé yẹn, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀?
Ṣé tó bá rí mi ṣó fẹ́ nà mí? Ó fìwọ́ fọkàn ara ẹ balẹ̀. Mo ti ń wù ẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta, mo rí i pé o ti yàtọ̀ gan. Ọmọlúàbí. Mo rí pé o fine. Èmi gan fọ́ fún ẹ. O jí fún ẹ. Jẹ́ ká máa jíra wa jẹ. Máa rún mi kémi náà rún ẹ. Jájọ rúnra wa.
Ọ̀gá, èmi rántí lẹ máa ń bá sọ̀rọ̀.
Rántí baby.
Ẹ tẹ́ ní tí madam bá gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ yìí.
Madam, madam, madam tó ń pè é. Mo ti dóhùn sí ẹ. Bóyá wa ẹ, 8 hours ló máa fi sùn. Aṣọ pọ́pọ́ ní bíbí àjà. Kò lè yíra padà.
Ìwọ irọ́ o, mi ò ṣe ọmọ bẹ́ẹ̀ o.
Ọ̀rẹ́ mi ò ṣe àbẹ̀bẹ̀ sọ àbẹ̀bẹ̀ ló ṣe ṣé mi ló fẹ́ máa pẹ̀tẹ́ fún àdàbà ikú ògiri bẹ́ẹ̀ ni tẹ́yẹ yóò gbọ́ ẹyẹ lè tèmi gbọ́ ọ̀pọ̀ jẹ lọ. Ṣé o rò pé mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa àti Agboola? Kí ló ha ẹ lẹ́nu? Ó fi gbogbo yẹn lẹ̀, èmi gan mọ bó ṣe ń jọ kó lè mọ̀ pé ìwọ gan ọbẹ̀ yẹn ṣe ó máa yá. Ìdílé náà ti gan
Ìbàjẹ́ la fi ń ṣayọ̀ torí
Wà á gbádùn ìlú èbó ti gbádùn sìgá.
Ẹ dúró náà, ẹ dúró náà.
ìka tó tọ́ sí mú la fi ń mú.
Ọ̀gá, nítorí Ọlọ́run, Ọlọ́run bàbá, ẹ má ṣe báyìí fún mi.
Talẹ́ni náà tó ní àjùmọ̀ bí ògo tànú.
Ó ṣe kẹ̀kẹ́ ó kàn máa ṣeré pẹ̀lú mi ọ̀gá mi kà tán. Ó gẹ́gẹ́ tó sọ àní lásán.
Ìfẹ́ tó sọnù ṣàlà
Ọ̀gá, ẹ dúró náà, ẹ dúró náà, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀.
ìbànújẹ́ la fi ń torí owó.
Ẹ jọ̀ọ́.
Kí n má ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Ó tún máa lè kó dáhùn. Lásán.
Ẹ jọ̀ọ́.
La ẹ ẹ.
Ṣoṣo pé bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ ni.
Mo fẹ́ máa parọ́ mọ́ wọn ni. Ṣe bọ́ọ̀gá mi ni. In fact, ó wá sínú yàrá mi láti wá bá mi lájọṣepọ̀.
Kò tiẹ̀ bẹ̀rù kíyàwó ẹ má bá yín bẹ̀.
Ìyàwó ẹ̀, ẹni tó ti drug ìyàwó ẹ̀. In fact, ó jìn mí ní jìnkùnjìn. Ah! Kódà ibẹ̀ ni mo ti mọ̀ tó ti sọ fún mi pé èmi àti ìwọ à ń fẹ́ra wa. Ó dùn mí gan o. Tí n bá sọ fún yín pé kò dùn mí, rọ́ ni mo pa fún yín. Ó dùn mí to the extent pé ó gbomi lójú mi.
Má fi ṣe ọmọ pọ́ rẹ mi ni mi ò dẹ̀ mọ̀ pé ó máa take ẹ̀ tó bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ kò ṣe bí ọ̀rọ̀ ni mo ṣe sọ̀rọ̀ yẹn nígbà yẹn. Ó má bínú.
Àlẹ́ máa sọ pé kí n má bínú, kí n má bínú. Nǹkan tẹ̀yin náà ṣe ó burú jù o. Ó burú jù. Ẹ̀yin méjèèjì wá fi mí, ẹ wá sọ mí sáàárín, ẹ wá fi mí ṣe bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Kò dáa o. Mo rò pé láàárín mi àti yín ni kinní wà. Ẹ wá lọ ṣàlàyé everything fọ́gàá mi. Irú ọ̀rẹ́ wo lẹ jọ ń ṣe? Ah, ó dùn mí gan o. Ó dùn mí, ó gbomi lójú mi o.
Má bínú, má bínú. A máa wá nǹkan ṣe sí.
Kí lẹ fẹ́ sọ náà? All the time lẹ máa sọ pé kéèyàn má bínú, kéèyàn má bínú. Ṣé irú nǹkan yẹn jẹ́ nǹkan téèyàn ń sọ síta ni?
Má bínú. Ṣé gbà? All right.
Èmi ń lọ sọ́jà ń tèmi torí mo rí yín náà ló jẹ́ kí n wave sí yín.
Èrè Ládébáyọ̀. Ó dọ́ọ̀gì ìyàwó ẹ̀, ọmọ ọdún ẹ̀. Ojú ò tiẹ̀, ó ń pè mí lólórùn, ọkọ ọmọ ọ̀dọ̀. Wàhálà, èèyàn burúkú ayé àtọ̀run ni ẹ. Ṣe bóun sọ pé smelling, olóòórùn, ọkọ ọmọ ọ̀dọ̀, ìwọ ohun oníkan ní báyìí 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 ló ń gbé. Ìwọ la tó wá ń bá ń bi bàjẹ́ ẹ, ó tó wá lọ fagídí ọmọ ọlọ́mọ. Ọ lójú tí o, èèyàn burúkú ni ẹ o.
Olè ni ẹ.
Èmi.
Ó yẹ kí n sùn ẹ. Ṣé wọn pé tó bá gbé lọ kóòtù aṣẹ́wọ̀n, òun trespass láti apartment wá sí apartment mi, property mi. Òun ṣé wọn pé property mi lọ́mọ yẹn?
Ẹ̀wọ̀n gbére ló máa dá fún ẹ tó bá lọ sí court. Ẹ̀wọ̀n gbére.
Ẹ sọ ẹ lè kí ló kún ẹ ní property kan tó jẹ́ ti tèmi.
Wo Arsenal máa nà yín pa. Irú player òṣùwò lẹ́ ń sign? Player round wo lẹ́ ń sign? Òjò ló lọ́ fi ń wí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo?
Bàbá yìí ti gbé Man U sórí jù jọ. Ọkọ ẹ ti gbé Man U sórí jù. Ó ti gbé sórí jù. Ìràkúrà dẹ̀ lọ́nà.
Ìwọ náà mọ̀ pé England yẹn, Man U ló ní.
Old glory.
Old glory.
Old glory níjọ.
Fún ọ̀rọ̀ bọ́ọ̀lù jẹ́ kẹ́ ẹ máa pariwo báyìí.
Má dá ọbọ̀ ilé owó tí máa gbé sórí transfer window ara mount kọ́.
Bọ́ọ̀dì ẹ̀ máa hot, èmi ò lè pariwo, I cannot shout.
Ẹ jọ.
Èmi ni bọ́dì mi hot.
Ẹ take it easy o. Ẹ máa take it Ẹ máa take it easy.
Ọkọ ẹ nífẹ̀ẹ́ football gan ni o. Ó tún máa fagídí gbá bọ̀.
Ọ̀rẹ́ mi ńkọ́?
Òun náà tí mo ti fẹ́ try láti pè lẹ́ǹkan.
Okay.
Pé kò tí ì dé láti ibi iṣẹ́.
Jọ, ṣé ọ̀rọ̀ tá à ń drag yẹn ó ṣàtìtọ́ bẹ́ẹ̀? Mi ìdè fẹ́ gbọ́ ẹni sí pa ìmọ̀, jẹ́ ká parí ẹ̀ síbẹ̀ bẹ́ẹ̀, ká má sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀ mọ́.
Kò tí ì tán o. Transfer window kì í tán o. Ó máa ń lọ season by season ni o. A sì máa argue ẹ̀. A sì máa padà, a sì máa tún sọ. A máa jókòó lé lórí.
Kẹ́ tó close and open chapter. Ẹ wò, kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní argue, kẹ́ tó tún transfer whatever whatever tẹ́ ń sọ. Ẹ jọ, ẹ fẹ́ mi náà ní cup.
Kò lè yé wọ̀, kò lè yé ara.
Ẹ fún mi ní cup, èmi náà fẹ́ mu wine, please.
Kò ń wo bọ́ọ̀.
Tó bá ní
Transfer mi to transfer.
Ẹ ó yá, bá mi repeat nǹkan tó sọ tẹ́lẹ̀.
Mo sọ pé mo ti lóyún.
Wow. So Báyọ̀ ti eventually fún ẹ lóyún. That's a good news. Then ló gbé fún Adébáyọ̀.
Adébáyọ̀, ẹ̀mí ìpọ̀ ọ̀gá mi.
Of course.
Ọ̀gá mi kọ́ ló lóyún o, ẹ̀yin lẹ lóyún eléyìí o.
Má fi lọ mí mú wọn jẹ. Adébáyọ̀ ọ̀gá ẹ̀, òun ló fún ẹ lóyún.
Adébáyọ̀ bíi ti báwo?
Ẹ̀yin lẹ lóyún náà.
A máa ṣeré náà, má fi nù mí mú mọ ǹjẹ́ ó ṣe máa jẹ́ mo fún ẹ lóyún. Ó mọ iye ìgbà tèmi àti ẹ ti bẹ̀rẹ̀ ní láti ọjọ́ tá ti bẹ̀rẹ̀. Èmi létí Tàdébáyọ̀ wọnú sí nìyẹn báyìí ló lóyún, so definitely òun ló lóyún, àgọ́ lè jẹ́ mi.
Ẹ máa ń tẹnu mọ́ kínní.
Ó mọ penalty ń gbá bí wèrè pé gbá penalty ló score. Ọ.
Ẹ wò, ẹ wò, ẹ wò, tẹ́ bá yẹ pé ń ṣeré ni, ẹ stop ẹ. Tó yẹ pé ń ṣeré ni, ẹ stop ẹ. Ẹ̀yin lẹ lóyún náà.
Mi ò mọ̀ gba ọmọ á di òkèlè báyìí. Wo ọ̀gá ẹ̀ ló lóyún.
So ẹ lọ́gàá mi ló lóyún, ọ̀gá tèmi ló lóyún. Ẹ gbà mí, ìwọ ló lóyún yìí o, ìwọ ló ní oyún elé. Mo mọ ẹni tó fún mi lóyún, obìnrin ni mí. Ah, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé obìnrin ò ní mẹ́ni tó lóyún ni? Ló lóyún kí ni kí ni kí ni kí ni? Ó dẹ̀ ń sọ pé ọ̀gá mi ló lóyún, ọ̀gá mi ló lóyún. Ṣé ìwọ kọ́ ló lóyún ni? Wo, mo fẹ́ sọ fún ẹ, tó bá gba oyún yìí, nǹkan tí tó máa rí lẹ́yìn ẹ̀ ò ní láìkẹ́.
Ó má dàbẹ̀ ń pómìnà ọ̀rọ̀ yìí o. Ṣé ọ̀rọ̀ ìyá máa fi rìpọ́ọ̀tì ẹ̀ ó máa ṣe náà ni.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sà.
Rántí, báwo ni?
Dáadáa sà.
Ìwọ ní kọ́ ló wà lẹ́yìn?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, okay, that's good. Ẹ fún mi lónìí.
Sà, mo máa fẹ́ rí yín fọ́rọ̀ kan mà ní.
Ṣé kò lè?
Rárá sà.
Come have a seat.
Sà, mo ní kí n sọ fún yín pé mi ì rí àlejò mi ni sà.
Àyè máa wá gbà ẹ o. Lónà ìgbà wo la bẹ̀rẹ̀ gbogbo yẹn kó máa gbàlejò nínú ilé mi láì jẹ́ pé mo mọ̀ pa?
Nǹkan tí mo mí nǹkan nìyẹn sà. Nǹkan tí mò ń try láti sọ fún yín ni pé mi ì rí nǹkan oṣù mi.
Ìsọkúsọ náà ló ń sọ. O ò gbọ́ nǹkan tó ń sọ. Èmi àti ẹ ti ṣeré gan-an. Kí la bá dé gbogbo yẹn? Ṣé o tọ́jú nǹkan sí mi lọ́wọ́ lánàá? Àbí níjẹta tó ṣe wá ń béèrè pé òun wá nǹkan kan, ó dẹ̀ wá ń bi mí?
Ó dàbí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ kò yé yín rárá.
Kò yé mi.
Ó dáa, mo ní kí n sọ pé mo ti lóyún fún yín.
Now you are talking. Nǹkan gan tí mo fẹ́ kó sọ nìyẹn. Sórí gbogbo àwọn Yorùbá àṣàmọ́ àṣàmọ̀ tó ń sọ yẹn, èmi ò wà familiar pẹ̀lú ẹ̀ rárá. Sọ láàárín ajénímú ní pẹ̀kọ̀rọ̀. Congratulations, my dear. Ó ń ṣọmọdé mọ́. At least ìwọ náà ti tó, o ti tójú bọ́. Ah, inú mi dùn gan. Congratulations. Ayọ̀ àbára títí. Ṣé o ti wá sọ fọ́kọ ẹ?
Ọkọ mi.
Yeah.
Ẹ̀yin lẹ lóyún.
Jọ̀ọ́, èdè ìlú wo ló ń sọ yẹn? Ó fẹ́ jọ èdè tí mo gbọ́ bẹ̀t mi ì mọ̀ bí China àbí Korea ló ń sọ, ó ń dún bákan létí mi.
Èdè tájọ gbọ́ tájọ tó jọ yé wa ni.
Èdè Yorùbá kan náà tẹ̀mí àtẹ́jọ́ sọ ló sọ ń sìn. Bí a kò tún sọ mi gbọ́ dáadáa.
Mo ní mo ti lóyún fún yín.
Fún mi?
Bẹ́ẹ̀ ni sà.
If na please stop am na. Gbèdékèrè wo ló ń ṣe yẹn? Ó ṣe máa lóyún fún mi. Èmi rò pé Agboola, ìwọ àti Agboola lẹ́jọ́ ń fẹ́ra yín, tẹ nífẹ̀ẹ́ ara yín dénúdénú, dọ́kàndọ́kàn. So Agboola ló lóyún. Bí èmi nǹkan tí mo ṣe ń bẹ̀ kò jọ agídí, kò jọ ìjà, kò jọ wàhálà tàfi ṣe. Ẹ ṣe máa jẹ́ mi.
Àtìgbà tèmi àti Agboola ti bẹ̀rẹ̀, kò sí nǹkan kan tó dàbí oyún láàárín èmi àti ẹ o. Bọ̀ ṣe eré mi àti yín gẹ́rẹ́tà ti bẹ̀rẹ̀ báyìí mo ti mọ̀ pé ah, ó máa fẹ́ doyún. So ẹ̀yin lẹ lóyún yìí o, ẹ̀yin lẹ lélẹ̀.
Hey, well done, Dr. Jesus òde ọ̀run àtinúmọ̀ràn. So ìwọ ti láti inú oyún yẹn o ti fọpọlọ ẹ sẹ́ńsọ̀, o ti ṣe DNA test, o ti mọ̀ pé èmi mo lóyún. Dey play. Wọ́n wá jẹ́ kí n já ẹ tán. Èmi ò fẹ́ wàhálà, mi ò fariwo. Gbé oyún kó lọ gbé fọ́kọ ẹ Agboola. Àìjẹ́ bẹ́ẹ̀, Ọ̀yọ́ ló wà o.
Ẹ wò, ẹ̀yin lẹ lóyún eléyìí. Ẹ wò, mi ò mind láti ṣe second wife o. Mi ò mind láti ṣe second wife. Oyún eléyìí, ẹ̀yin lẹ ní.
Ẹ ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, lọ ṣe oyún, lọ ṣe oyún.
Kí n lọ ṣe oyún?
Ó máa ṣe ni máa ṣe
Mi ò lè ṣe oyún eléyìí. Ṣé rí, ní ìdílé wa, a ní orò kan tó jẹ́ pé tóbìnrin bá ti ṣe oyún, ọ̀run lala o. Èmi ò dẹ̀ tí ì ṣetán àti kú, so mi ò lè ṣe oyún eléyìí o.
Ah, inú mi náà dùn láti sọ fún ẹ. Àwa náà lóró nílé wa. A ní orò ní ìdílé tiwa náà tó yẹ pé a gbọ́dọ̀ fẹ́yàwó méjì. Tá a bá fẹ́yàwó méjì, ó máa kú toyúntoyún ni. So ó better kó lọ gbé fún ọkọ ẹ. And besides, ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ yìí, gbọ́ nǹkan tó ń sọ, ṣé kò rùn lẹ́nu, kò kùn létí ẹni tíyàwó mi bá wà lé ńkọ́, àbí tí abala àwọn oníbọ̀ tó ń kọjá tó ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ, àbí landlord?
Ó tiẹ̀ ti wá dà báyìí. Ṣe rí ìyàwó yín yẹn, ọ̀rọ̀ ta ní kí baba lé má gbọ́, bàbá gangan ló máa dá sí. Ṣe rí ìyàwó yín tẹ ra dárúkọ yẹn, tó bá ti dé nsìn, má dẹ̀ ra pè wọ́n jókòó, má dáhùn o, ọkọ yín ti fún mi lóyún. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
O ti pa mí nìyẹn.
Ẹ lè kú.
Ah, wọ́n
Má fi iná ṣeré o. Ah, gbogbo nǹkan tó ń sọ bá ṣe sọ́n bí báyìí ló kó mo lọ ṣẹ́ oyún yẹn ni.
Adébáyọ̀, kí ló dé gan-an? Mo dẹ̀ ń pọ̀rọ̀ ẹ lówó ẹ̀, ó láwọ̀ ẹnu. Mo ní mi ìṣẹ́yún ní kí n lọ ṣẹ́. Tí bá jábúrò ẹ̀ wá ní kí n lọ ṣẹ́ oyún ni. Ó jẹ́ sọ kíní kan fún ẹ. Ìwọ àti ọ̀rẹ́ ẹ̀, mo fún yín ní ọjọ́ 3. Ṣé tẹ́ ẹ̀ bá jọ jókòó kẹ́ forí korí? Sórí nǹkan tẹ́ máa rí bẹ́ẹ̀. Á ju èmi yín lọ, mo sọ fún ẹ. Torí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀, ó ṣe gógógógógó fún mi. Kémi lọ ṣẹ́ oyún. Mo lè jẹ́ àbúrò ẹ̀ fún mi kí n lọ ṣẹ́ oyún ni.
Òun raise voice ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, mi ò ṣẹ́ oyún eléyìí, bíbí ni màá bí eléyìí.
Ẹ̀ṣọ́ wà ní fún mi lómi mọ́ sí i.
Ọ̀rẹ́, ká máa wọ̀rọ̀ ìwé yìí rí o. Látìgbà tí mi ti ń fi àwọn òyìnbó jẹun, kò fọ́ lọ́wọ́ mi rí o. Ó jẹ́ pé ìgbà tí wọ́n dé mẹ́lò balẹ̀ ọba jẹ́.
Bóyá àwọn òyìnbó tó fi ń jẹun bí ó ti ń wíìkì sára tẹ́lẹ̀ tó mọ̀. Torí jẹ́ sọ́tọ̀ fún ẹ. Àwo ti fọ́ ti fọ́n sìn. Way forward ló kò yẹ ká wá. Gbogbo sórí tó ń sọ ẹ kò wúlò táìmù táwa yìí rárá.
Ìwọ ọkọ̀ tí máa ń gba penalty jù. Ẹ ó yẹ kó tí wọ́n máa gbá ní corner kick. Oko oko well, kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe báyìí?
Ẹ ń sọ̀rọ̀ mo lò forúkọ sí tẹ́lẹ̀. Kí ni way forward báyìí?
A máa ṣe fún mi.
Wo, mo ti bá sọ. Kò sí nǹkan tí mo mọ̀ tí mo lè mọ̀ tí mi ti sọ fún kò gbọ́. Ó wá emphasize lórí nǹkan kan pé èèwọ̀ ìdílé wọn ni pé wọn kì í ṣe oyún.
Àbí kò fẹ́ dáa fún òdìlé wọn.
Ìwọ náà sọ bẹ́ẹ̀.
Ó máa ṣẹ́ níjà àbúrò orí òròdílé fẹ́ bàjẹ́ ni.
Kì í ṣe pé òròdílé fẹ́ bàjẹ́ o. In fact, ìsìnkú orogún ó dàbí kò fẹ́ dá fún sìnkú.
Kò ní sùn rè.
Kí ni kí àwọn ti bọ́ kí ni?
Ẹ lè máa ní ìjẹ́ ẹ fi ṣìṣàwó kékeré.
Ìṣòro máa ní sùúrù, ṣó mọ̀ pé èmi ilé tèmi ti kú, mo bí àwọn mi ṣe burú. Mo mọ̀ pé wọ ẹ̀yìn ẹ̀rọ dáadáa, ó lè gba ìyàwó méjì. Tí ẹ̀ dúró náà, ta ló fẹ́ gbóyún yẹn fún àwọn méjì?
Ìwọ yẹn.
Ìwọ ti pẹ́ tó ti ń gbá bọ́ọ̀lù. Ìwọ ṣó fẹ́ gbọ́?
Ọ̀rọ̀ ẹ̀yìn kọ́ lélẹ́yìí o.
Ìwọ ló níyàwó. Èmi kàn rà mo kọjá àyè mi dọ́dọ̀ yín. Ẹ bára yín kalẹ̀ o, èṣù oníyà yìí. Wo.
Kí la fẹ́ ṣe?
Mo kọ́ tó máa ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tó sọ ẹ́ náà la máa padà sí máa ṣe oyún yẹn. But tó bá lóun ní ṣe lẹ́rù àṣẹ líle.
Gbọ́dọ̀ ṣe.
Kò lè gbọ́jà méjì lọ, ọmọ ìyá mi play.
Ìka tó tọ́ sí mú la fi hàn mú o. Talẹ́ni náà tó ní ojúmọ́ bí ògo tànú o. Ìfẹ́ tó sọnù ṣàlàfi rógò. Ìbànújẹ́ la fi ń ṣàyọ̀yọ̀ torí owó.
Ah! Ah! Mi ò. Kí ni mo jẹ? Kí ló ṣe mí? Ah! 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 Yeah! Ah! Ẹ gbà mí! Ẹ gbà mí, ta ló wà bẹ́ẹ̀? Yeah! Ah! Irọ́! Yeah!
Lẹ̀, ó ti di dandan kẹ́ ẹ rí ìjà ejò.
Ìka tó tọ́ sí mú la fi hàn mú o. Talẹ́ni náà tó ní ojúmọ́ bí ògo tànú o. Ìfẹ́ tó sọnù ṣàlàfi rógò. Ìbànújẹ́ la fi ń ṣàyọ̀yọ̀ torí owó. Àmọ́ra wa la ṣe yọ mọ́ra wa.
Bóníkọ̀kùn bá kàn, oníkèrè ayọ̀ kiri. Báṣẹ́ bá momi àjò, bá gèrè bá momi àjò, a kì í rọ́mọ lẹ́yìn ejò. Oyún tí bòńbòń bá ní, ìṣó ló fi ń so.
Adébáyọ̀! Adébáyọ̀! Agbọ́lá!
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ dákun, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ dákun. Ẹ wòran, èmi mò ń dín bá bọ́ọ̀bà lù wá n tí wọn fi rí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ohun títí dàsìkò yìí kò yé.
Bàbá ẹ lè rí nǹkan kan nítorí ọjọ́ kìíní àná tẹ́ ẹ wá sínú ilé, omi tí mo gbé fún yín, mo ti fi ìṣíjú sí, ẹ lè rí nǹkan kan.
Ó ṣòfò dànù tí ẹ ọ̀ta.
Ṣé ẹ tiẹ̀ ní láti bí èmi ti dénú ilé yìí, èmi rè òrìnà pàdé ọ̀sán àtòru ni, bóyá ń sá fún mi ní èmi ọmọ o.
Ṣé kò ń ṣe pé wọ́n ti báwọ̀ náà ṣe?
Àwọn tó bẹ́ẹ̀.
Àbí wọ ni?
Èmi kẹ̀, Ọlọ́run máa jẹ́.
Pásítọ̀, ẹ jọ̀ọ́, kí lọ́nà àbáyọ?
Mr. Adébáyọ̀.
Àbídì ká tún máa wá àwáwí mọ́. Ká dẹ̀ dúpẹ́ pé kò jù báyìí lọ kí Ọlọ́run tó fi
Síbẹ̀síbẹ̀ náà, bá a bá bẹ́ràn wí, ẹja bẹ́ràn wí o. Nǹkan táwọn kìíní burúkú méjèèjì ṣe yóò dáa. Ọmọ ọlọ́mọ tó bá gbàbẹ̀ kún kọ́.
Bẹ́ẹ̀ bínú, ẹ má bínú.
Ẹ dákun pẹ́sọ̀, dákun pẹ́sọ̀, ṣé ń jẹ́ ṣé èrè jẹ́ fi gbé mi wá láti ọ̀hún?
Àwa wá ń dalẹ̀ láàmú kiri.
Àbẹ́ ẹ̀ máa wòran. Ẹ dákun, ọ̀nà mi jìn. Ẹgbẹ́rù mi bá mi lé.
Bí mi inú ń bẹ̀ mí gan.
Adébáyọ̀! Ibo ló lọ? Ibo ló lọ? Ibo ló lọ? Ibo ló lọ kà sí ibà?
Ìwọ
lọ pa mí lọ́mọ. Ìwọ lọ pa mí lọ́mọ.
Ọlámilékan Àyìnlá ọmọ Adébóyè, mo mọ̀ pé o mọ bí mi àti ìyá ẹ̀ ṣe nífẹ̀ẹ́.
Mom, yes. If there is anybody to blame, then it is you. Ẹ̀yin lẹ́ni kí n má lọ síta lọ ṣe fàájì. Mo dẹ̀ tún dúró sínú ilé, mo ń ṣe fàájì mi bíbá. Ẹ tún complain.
Jọ tí bá ní kó má jáde lọ ṣe fàájì, tó bá máa ṣe fàájì ẹni ilé, yọ pé security wà sínú ilé bàbá ẹ̀.
Tell me, kí ló ń jẹ́ PPP? Ìwọ ni PPP yá ẹ̀.
Orí ò pé.
Ẹwà ò ń ṣẹjọ́ mi. Ká tún bẹ̀rẹ̀ kínní ni mo ti sọ fún yín pé SS. Ó dẹ̀ ní kò sí wàhálà, mi ò mọ̀ kó máa fẹ́ padà torí mi bọ̀ wàhálà.
Genotype yìí ló ṣì ń tẹnu mọ́ pé kò ṣe é fẹ́.
Genotype sórí látàjọkẹ́ ayé mi ayé lásán.
Ah, Tó tó yẹn.
yes. Ó mọ nǹkan tí mo fẹ́ ká ṣe. Ó ṣe tí àgbà mi tó bá jẹ́ torí genotype mo ṣe tán kí n má bímọ láyé. I dey adopt now. Yes.
Ẹ ṣe kí ni?
Mi ní bímọ, a lè máa adopt ọmọ. People are looking at us.
Kí mo bá boyfriend?
Excuse me.
Ìwọ̀nba díẹ̀ báyìí ló kù fún ẹ. Bá ẹ̀kọ́ rẹ̀.
Come on, get up! Kí ló ń ṣe? Iṣẹ́ kí ló ń ṣe?
Taxi driver ni ẹ́.
Rárá o, mi ò bá wọn wá kórópè.
Tí nǹkan kan bá ṣe bólúwa ti wí, ẹ máa mọ̀ pé mo kàwé. Ilé ọlọ́pàá láti máa yanjú gbogbo ẹ̀.
Tí olódì mi bá kú lọ́la lọ́la yìí, mo fọlọ́run bẹ̀ yín o, mi ò fẹ́ kó débi ìsìnkú mi o.
Kí la fi máa wá gbé wọn wá tọ́jú ẹ̀ náà? Ẹ ọ̀rọ̀ tútù ló máa sọ o.
Ọ̀rọ̀ tútù bí báwo? Ẹ wo tó bá máa jẹ́ nínú ọ̀kan náà wọ́n kọ́ ṣe wọ́n lè ṣe jàre.
What do you mean by how? No, what do you mean by how? Who? Adé, Adé, mo ti dáràn.
Kí ló dé? Ṣé ó fẹ́ fún dídí ọmọ orúbọ ni? Wọ́n náà wọ́n nídìí 1 million, wọ́n fi 500,000 lẹ̀, káwa dẹ̀ mú 500,000 ká fi kún. Kí ló wà bẹ́ẹ̀?
Mọ́mì tí rí tó wà bẹ́ẹ̀ pọ̀.
Mo sọ fún yín, kí ló ṣẹlẹ̀? You go.
Ìbọn.
Hold on very tight.
Ta ló níbọn? Èmi ò. Ẹ̀sà, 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 Uber ni mò ń fẹ́.
Ara àwọn nǹkan tó ń bà mí lẹ́rù ni pé obìnrin wo ló fẹ́ fẹ́ rò mí.
Wọ́n ní ask and shall be given. He say pray. We should always pray. Pé ó máa ń gbọ́. Kò gbọ́ mi o. Jésù ò gbọ́ mi. Almighty God. Almighty. Ordinary title. Ṣé kò tó wà ká máa gbàdúrà sáwọn ọlọ́run kéékèèké yẹn lọ? Kí ló dé? What did I do? Mo ó ti sú mi. I am tired.